Orílẹ̀-èdè Nàìjíríà ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ lágbàáyé láti ṣe àjọyọ̀ àlàáfíà lágbàáyé. Agbẹnusọ fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kí aya ààrẹ Olúrẹ̀mí Tinubu fún ti ayẹyẹ oríkádún 63 lókè èèpẹ̀. Ẹ káalẹ́, ẹ káàtàárọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Bí àwọn ọmọ Nàìjíríà ṣe darapọ̀ mọ́ àwọn tó kù lágbàáyé láti ṣe àyájọ́ ọjọ́ àlàáfíà lágbàáyé, àwọn ẹni tí ọ̀rọ̀ kàn lórí àlàáfíà àti láti dẹ́kun rògbòdìyàn ti ní ohun tó kàn fún ẹnìkọ̀ọ̀kan wa ní ìgbésẹ̀ tí a ó gbé fún ìfimúnlẹ̀ àlàáfíà lágbàáyé. Akọ̀ròyìn wa Anthony Gandonu ti fi ojú ṣùnùkùn wo ìgbésẹ̀ ti àyájọ́ ọjọ́ àlàáfíà lágbàáyé gẹ́gẹ́ bí àfojúsùn gbogbo àgbáńláyé. Pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ gboyè ṣe ń pọ̀ sí ní orílẹ̀-èdè yìí tí wọ́n sì ń pín oníkálukú wọn sí ibùdó ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ti sìnlú bàbá wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣetán ní ilé ẹ̀kọ́ gíga. Àwọn àjọ àgùnbánirọ̀ NYSC ti ké sí àwọn ìjọba ìpínlẹ̀ káàkiri kí wọ́n bá wọn mú ìmúgbòòrò bá àwọn ibùdó ìdánilẹ́kọ̀ọ́ àgùnbánirọ̀ káàkiri léyìí tí yóò lè gba 5,000 èèyàn láti lè jẹ́ kí àwọn ohun èlò tí wọ́n ń lò níbẹ̀ ó tó wọ́n lò. Eléyìí jẹ́ ìkan gbòógì ọ̀rọ̀ tí àwọn alákòóso àgùnbánirọ̀ sọ nígbà tí wọ́n bá àwọn aṣojú ìjọba jákèjádò ìpínlẹ̀ 36 wò ní olú-ìlú Nàìjíríà, Àbújá. Ọláyínká Òjó ni oníròyìn tó bá wọn wà níbẹ̀. Àwọn tí ọ̀rọ̀ kàn lórí dídẹ́kun ajagunbalẹ̀, ìjínigbé, ẹgbẹ́ òkùnkùn àti àwọn nǹkan mìíràn tó farapẹ́ ti ké gbàjarè síta wípé ó yẹ kí ìgbẹ́jọ́ ọ̀tọ̀ ó wà àti àwọn ẹ̀ṣọ́ agbófinró tí yóò máa dojúkọ àwọn ìṣòro bíi ajagunbalẹ̀ àti àwọn nǹkan mìíràn tó lòdì sí òfin ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ yìí ló ń wáyé níbi ètò kan tí àwọn aṣòfin ìjọba ìpínlẹ̀ Ògùn fi léde láti lè ṣe àtúntò àti àrísí òfin lórí ọ̀rọ̀ òwò ilẹ̀ ṣíṣe, dídẹ́kun jàgídíjàgan àti àwọn ọgbọ́n jìbìtì léyìí tó farapẹ́ díjagunbalẹ̀, ọ̀gárá ọlọ́ṣà, ìjínigbé àti àwọn nǹkan mìíràn tó lòdì sí òfin ìpínlẹ̀ Ògùn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ sí i láti ẹnu Yẹmi Dálémọ̀.
Àpérò yìí ni ó ṣí àǹfààní sílẹ̀ fún àwọn alẹ́nulọ́rọ̀ láti sọ̀rọ̀ lórí àtúnṣe ìwé òfin náà láti lè wá ìyanjú sí ìṣòro ajagunbalẹ̀, ìjínigbé, ẹgbẹ́ òkùnkùn, wíwọ aṣọ lọ́nà tí kò tọ́ àti àwọn ẹ̀sùn mìíràn bẹ́ẹ̀ káàkiri ìpínlẹ̀ Ògùn. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Ọlákúnlé Olúọmọ ṣàlàyé pé àtúnṣe tí wọ́n fẹ́ ṣe sí òfin yìí ni yóò ṣe àǹfààní fún àwọn alẹ́nulọ́rọ̀ gbogbo àti pé yóò tún là lẹ́sẹẹsẹ ìjìyà tó wà fún àwọn arúfin. Àwọn alẹ́nulọ́rọ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí àtúnṣe tí ó yẹ kó wáyé náà ni wọ́n ṣe àyẹ̀wò sí àwọn ìlànà tó wà nínú òfin náà lẹ́sẹẹsẹ tí wọ́n sì dábàá ìjìyà tó gbópọn sí i fún àwọn tó bá tàpá sí òfin yìí àti pé dídá ikọ̀ aláàbò kan sílẹ̀ láti máa mójútó àmúṣẹ òfin náà àti pàápàá ilé-ẹjọ́ àrà ọ̀tọ̀ kan eléyìí tí yóò máa gbé ìdájọ́ kalẹ̀ lọ́nà tí ó yá kánkán lórí ìṣẹ̀lẹ̀ bíi ìjínigbé, ìjagunbalẹ̀ àti àwọn ẹ̀sùn mìíràn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òfin ọ̀hún ti là á kalẹ̀. Alága ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé nílé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ ilẹ̀ àti ilégbèé, Ọ̀nàrẹ́bù Dámilọ́lá Ṣónẹ́yẹ àti olùdámọ̀ràn ètò òfin sí ìjọba ìpínlẹ̀ Ògùn James Mafe ni wọ́n ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí àtúnṣe tí yóò dé bá òfin náà. Òfin yìí ní ìrètí wà wípé yóò wáyé ní kíkà rẹ̀ lẹ́ẹ̀kẹta níwájú ilé-ìgbìmọ̀ aṣòfin kó tó di pé wọ́n fọwọ́ sí i láti di òfin ní kíkún. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.
Abẹnugan fún àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Àbújá, Tajudeen Abbas, ti bá aya ààrẹ orílẹ̀-èdè yìí Olúrẹ̀mí Tinubu dáwọ́ ìdùnnú léyìí tí ó kí ikú ayẹyẹ oríkádún 63 Lókè èèpẹ̀, tó sì ń júwe aya ààrẹ yìí gẹ́gẹ́ bí ìyá dáadáa àti àwòkọ́ṣe fún gbogbo obìnrin pátápátá. Nínú àtẹ̀jíṣẹ́ tó fi ń kí aya ààrẹ kú oríire láti ọwọ́ olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ayélujára àti ọ̀rọ̀ ìròyìn rẹ̀, Musa Krishi, ló ti ń gbé oríyìn fún Olúrẹ̀mí Tinubu fún ipa ribiribi tó kó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin gẹ́gẹ́ bí aṣòfin tó ṣe ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì tún jẹ́ igi lẹ́yìn ọgbà fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àbújá, Tajudeen Abbas, tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun sì ní ìrètí pé sísọ ìrètí Nàìjíríà jí léyìí tí aya ààrẹ náà gùn lé yóò so èso rere tí ìgbé ayé ìrọ̀rùn á sì bá oníkálukú wa. Ó wá ń kí aya ààrẹ Olúrẹ̀mí Tinubu wípé àṣọdúnmọ́dún, àṣèyíṣe púpọ̀ nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Níbí ni a ti máa dánu dúró nípa ìròyìn ti alẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti YouTube NTA Ìjẹ̀bú Òde. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.